Good evening, ladies and gentlemen. You are welcome to our program again. This is KIKIDA OPE TV. My name remains the same, Chief Honorable Dr. Femi Odumade of the KIKIDA OPE Television. If you are new to our channels, you are welcome. To our old subscribers and followers, you are welcome. We thank you for your patronage and your fellowship on national issues of Nigeria. Please like, thumbs up, comment, and share our programs. Also, to the newcomers, please subscribe. Press the subscribe button. To your left, you will see all. Click on it, then you become a subscriber. No problem. It's free of charge. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú òwúrọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú ìyálẹ̀ta. Ẹ káàbọ̀ sórí ètò wa láti KIKIDA OPE TV. Èmi lẹni yín, Dr. Fẹ́mi Honorable Odùmádé. A kí yín káàbọ̀ sórí ìkànnì wa gẹ́gẹ́ bá a ti máa ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ti ń tẹ̀lé wa. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dé, ẹ tẹ subscribe button so that a bá ṣe ń jáde, ẹ máa máa gbọ́ wa lóòrèkóòrè, lójoojúmọ́, ní wàjò ń wàjò. Àwọn ọ̀rọ̀ tó ń lọ, ẹ jẹ́ á jọ kíyèsí ọ̀rọ̀ tó ń lọ sẹ́. Ẹ ní àfetí sílẹ̀ bí ó ti ń lọ. Sunny Adé ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó ń lọ, ẹ jẹ́ á máa gbọ́, ká jọ máa fúnra wa gbọ́. Ètò kan lálẹ́ yìí ní orílẹ̀-èdè Yorùbá wa ni. Ìpàdé àwọn lọ́balọ́ba wa àti àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀ nípínlẹ̀ Yorùbá, Yorùbá lápapọ̀, states mẹ́fà àti àwọn tó farajọ wá, gbogbo ẹ̀ ń lọ bí states mẹ́sàn-án àbí 10 tí Yorùbá wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó já sí wípé bí ìpínlẹ̀ 10 ní orílẹ̀-èdè Nàìjíríà làwọn tó ìpàdé yìí tọ́ sí àti tó kàn láti jọ gbé yẹ̀wò nípa ààbò lórílẹ̀-èdè Yorùbá nípínlẹ̀ Yorùbá. Ladies and gentlemen, as we said, it's all about developments in our country, Nigeria. On this program, we're going to discuss the issue of security. Security issues as it affects the Yorubas. So we're going to look into what happened in Yoruba land vis-a-vis the Yoruba Security Summit. The Yoruba Security Summit. We thank God in Yoruba land of Nigeria and all Yoruba speaking states that we are having the reawakening about the security of our citizens in Yoruba land. When we heard about the Recent Yoruba Security Summit organized by our traditional rulers under the auspices of our foremost traditional ruler, the Ooni of Ife, Arole Oduduwa, His Royal Majesty, His Imperial Majesty, Ọba Enitan Adeyeye Ogunwusi Ojaja II, the co-chairman of the National Traditional Council of Council, the spiritual head of the Yoruba speaking race in the world. We were all happy, amazed, and feel good that this sort of summit could come up in recent times in Yoruba land. Because with the events of the past, let's say five, not five, even almost 9 years in Nigeria, when the Yoruba land has become part of the invaded land in Nigeria by no other tribes than the Fulanis. By no other tribes than the Fulanis, the Fulani marauders, who felt they could take over every part, nooks and corners of Nigeria, who felt Nigeria is their project. Our Yoruba leaders thought it was a child's play. They felt it is a joke. Yorubas are always reluctant to react to violence, especially at the national level. They always have a second thought before they go into it, because once they go into it, they find it difficult to come out of it until when they achieve a result. I think that is why our traditional rulers and Yoruba leaders of thoughts have been very passive, very, very passive in taking actions or in thinking or deciding on what the Fulanis are doing to us in Yoruba land. We have seen a series of attacks, notably among them, attack on our own elder statesman, leader, a formidable Yoruba son, Olu Falae, right in his own farm. What could be more embarrassing? As if that was not enough, we see them attack Pa Fasoranti's daughter and killed him and killed her. The daughter, they killed the daughter. More, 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 more. Highway road blockage, Benin Shagamu Express Road, Ibadan Lagos Road, Ibadan Ilorin Lagos Abuja Road, like that, like that. As if all these are not enough.
They moved into our rural areas, killing, maiming, raping, and killing our farmers. Killing our farmers. Openly, right in our korokoro eyes. The Oba of Igangan, the daughter was kidnapped. The Seriki of Igangan told the Kabiyesi, "Bring 4 million, you will get your daughter." 4 million was provided, the daughter was produced. The police kept quiet. The security agencies felt unconcerned. Nothing happened. In Ogun State, Imeko area, Lanlate, Oyan Dam area, down to Yewa, everywhere. In Oyo State, attack here and there. In Ondo State, here and there. The Olufon of Ifon land killed, this and that. Seriously, well, how many are we going to count? Then of lately, two Obas killed together. The third one narrowly escaped death. Within that week, another one killed at Ekiti Kogi border or Kwara. I think it's Kogi. Killed. Within that week or a week after, other people were killed. Chiefs killed, another king in Kogi or wherever. These things are becoming intolerable. Then we thank our traditional rulers under the auspices of Arole Oodua, Ọọ̀nirìṣà, Kábíyèsí o, the co-chairman, the co-national chairman of traditional rulers in Nigeria, Olórí Ọba. The most powerful Ọba in the world, because the Yoruba race is the single most populous race in the world and the most spread tribe in the world that controls nations. Going to talk of Brazil, Cuba, Haiti, the Caribbeans, Trinidad and Tobago, talking of Jamaica, mention it all. Before you start coming to the West African sub-region and other parts of the world, the most powerful tribe when it comes to tribe that speaks the same language in the world is the Yorubas. The English speaking, as wide as it is, is a lingua franca. The French, as wide as it is, is a lingua franca. It is not a tribal controlled language. So we should know the importance of our language, the Yorubas. We are the importance of our tribe. I am proud to be a Yoruba man. Ajisakin one, I am proud to be a Yoruba man.
When we heard about this summit, we were very skeptical. What's going to be? But by the time the summit came up a few days ago, we all watched it live, live, all over the world. The Ooni of Ife made us to understand the theme of the conference. Purely security. And the need for us as a tribe to protect the lives of our people. And that is the essence of leadership. That is the essence of leadership. We should know the importance of the Obas. Till today in Britain, even though they have a government, the Oba, the King of England, remains the supreme head of England. Ìjọ ọba ló ń pè lọ́ba. The Council of Obas, the meaning of government is the Council of Obas. Ìjọ ọba, the Council of the Kings. We thank you all, all the traditional rulers present, and we thank God the city represented the Yoruba land because we had representation from Ogun State. We had from Oyo, Osun, Ekiti, Ondo, Lagos, everywhere. And where we don't have enough, by next summit, we will have enough. Every steps, a journey of 1,000 kilometers starts with the first step. And that is the beginning of the Yoruba race. Freedom. That is, we need to free ourselves from this invasion. Should we fold our arms to allow ourselves to be invaded by foreigners? Even though in 1804, Usman Dan Fodio proudly pronounced that they will rule Nigeria from the desert to the Atlantic. And this was reiterated by Sardauna of Sokoto when he was asked to come and lead the then, to become the head of government in the then Nigerian government. He said he will nominate his person because he believes he will rule from the Sahara to the Atlantic. And he nominated Tafawa Balewa to become prime minister. Because to be at the state house is an understatement for him, because he will rule from Sokoto to the Atlantic. And that notion remains with them till today. That notion remains with the Fulani till today. The Yorubas, we need to wake up. Government, government, no government will save us. Because since these attacks have started, they are just looking, laughing at us. They were attacking the Northerners. They took over the Hausas and changed all their heads to emirs. Go and read Northern Nigerian history. The Hausas have their own titles. Yet the Fulanis changed almost all of them to emirs, except when you go to Kanuri land. Except when you go to Kanuri land and then the Middle Belt. When they were making their adventures to the West, that was when they succeeded in changing Ilorin to Emir. Yet you want to fold and you want us to fold our arms? So our Traditional rulers, we thank you. Please, you've held the first meeting. Don't let that one be the last. Ọọ̀ni of Ife, Awùjalẹ̀ of Ijebuland, Aláké of Ẹ̀gbá, Olúbàdàn of Ìbàdàn, Ọba of Lagos, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Alára of Ìlara, Ìlá of Ọ̀ràngún, Èwí of Adó-Èkìtì, Deji of Àkúrẹ́, like that, like that, like that, like that. All of you should come together and face this issue squarely. It could be anybody's turn. Let us face this issue squarely, squarely. And thank God, the summit involves all stakeholders. Our warlords were all involved. Even though Sunday Adeyemo Igboho traveled out of the country, he was called on Zoom and he spoke his mind. Gani Adams was there, he spoke his mind. And other stakeholders. Ọọ̀ni of Ife, please, ìbẹ̀rẹ̀ kìí ṣe oníṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè tẹ́ ẹ jókòó náà, tẹ́ ẹ sọ̀rọ̀ ìlọsíwájú gbogbo ìdáàbòbò ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gan. Ẹ má jẹ́ kí eléyìí jẹ́ àṣemọ́. Orúkọ tá a máa sọ ọmọ wa, inú wa ló ń gbé. A dúpẹ́ wípé ẹ tẹ̀lé, ẹ máa set up committee, committee, committee. Gbogbo ìgbésẹ̀ náà kò ń ṣe ohun tí a máa máa sọ lórí afẹ́fẹ́. Ohun tí a fẹ́ máa rí ni result. Result la fẹ́ máa rí, ká máa gbọ́. Àwọn Fúlàní ń dún màhúrú màhúrú. Tí Yorùbá bá ṣe léyìí, àwọn máa pa Yorùbá tó wà ní òkè ọya. Tí Yorùbá bá ṣe léyìí, àwọn máa ṣe léyìí. Wọ́n ti ń gbé èèyàn, wọ́n ń gbọ́mọléwé gbé gbogbo ẹ̀. Ìjọba dákẹ́ ń wò wọ́n. Kí Buhari tó lọ, Buhari kó bọn, ó kó kíní kan, more than 5,000 Boko Haram. Wọ́n lọ ronú pìwàdà, wọ́n gbá àwọn sámì, wọ́n pín wọn sọ́lọ́pàá, wọ́n kó bọn lé wọn lọ́wọ́. Ṣáwọn èèyàn lọ́ máa rán wá sí orílẹ̀-èdè Yorùbá tọ́ nípa wá run, tá a máa máa wò wọ́n ràn, tá a máa ní ìjọba ti ń dá sí. Inú mi dùn wípé Ọọ̀ni sọ wípé ẹ̀yin lọ́balọ́ba, ẹ dìde, ẹ jáde, ohun tó wà lọ́wọ́ yín ẹ kó ta, ẹ wá lò fún ìran wa. Wọn ò ní kẹ́ kó sínú àpótí. Ìgbà táwọn bàbá yín kó lẹ̀, wọn ò ní kẹ́ kó sínú wardrobe, wọn ò ní kẹ́ wálẹ̀ kẹ́ kó sí, wọn ní kẹ́ fi dáàbò bò lú ni. Ń tẹ̀ ìjọba lé lórí nìyẹn. Ọba tó bá mọ̀ wípé Fúlàní lòun fẹ́ lọ máa dé bíi ti Oníwòó, Olúwo of Ìwó, kó gbadé lẹ̀, kó gbé fún ẹlòmíì. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ Sunday Igboho, kò ń ṣe ọ̀rọ̀ Gani Adams, kò ń ṣe ọ̀rọ̀ kíní kan wà níbì kan, ààrẹ apàtàn àbí kíní kan. Ọ̀rọ̀ gbogbo wa ni. Ta ló máa kàn? Ta ni kú kàn? Kò sẹ́ni tó mọ̀. Ta láwọn ẹni bíi máa kọlù? Kò sẹ́ni tó mọ̀. Bí kò ṣe wípé kí gbogbo wa gbáradì pé a fẹ́ tọ́jú ara, a fẹ́ tọ́jú orílẹ̀-èdè Yorùbá. A dẹ̀ fẹ́ jẹ́ kí oúnjẹ wà. Wọ́n fẹ́ fi ebi pa wá nì. Wọ́n fẹ́ fi ebi pa wá nì. Tó bá ìgbà tó ń pa gbogbo àwọn èèyàn wa, tí wọ́n lọ ń fi ẹran jókòó wa, tí wọ́n lọ ń ṣe gbogbo ẹ̀, wọ́n fẹ́ fi ebi pa wá nì.
Wọ́n ní tí ebi bá kúrò ní ìṣẹ́, ìṣẹ́ kú, ìṣẹ́ di kékeré. Wọ́n tún ń kó oúnjẹ bọ̀, wọ́n ń dá wọn padà níjẹ̀bà. Ẹ̀dẹ̀ ní ẹ fẹ́ káwọ́ gbéra. Kò kàn yín. Bàárẹ̀ ẹni tó sì ń gbé àpò rẹ̀ sì wá bá ń lé, tó bá pẹ́, ìbọn náà máa fi ká gbogbo èèyàn mọ́lé. Yóò àlà, yóò àlà la máa gbọ́. Yóò àlà, yóò àlà. Èkó tó jẹ́ wípé ẹ rò pé wọ́n safe, pé kò sí igbó tó máa sá sí. Ẹ̀ẹ̀mélòó náà fi ń jí nínú igbó ọ̀rà nǹkan kan? Wákàtí 2 wọ́n ti gun ọ̀kadà wọ ìgboro Èkó. Ibi tó bá kọ́ yabò, wọ́n bá pa 1,000, ẹ mọ̀ pé ọ̀ràn wọ̀lú. Ẹ mọ̀ pé ọ̀ràn wọ̀lú. Kò síbi tó safe. Ìwé mímọ́ ní pé kìkì ìdá àwọn tí wọ́n pamọ́ ló yọ nínú ewu. Àti Quran àti Bíbélì ló support wípé ẹ lọ dáàbò bo ìlú yẹn. So eléyìí ló jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́ba lọ́ba wa wípé ẹ ṣe gan-an, ẹ kú àgbàálẹ̀ wa, ẹ ti gbà wálẹ̀ o, bẹ̀ tí gbèsè tẹ́ ẹ gbé lásán tán ti gbọ́, wọ́n ti gbọ́. Nísìnyí wọ́n ti mọ̀ wípé kò ń ṣe Sunday Ìgbòho ló dá ń dún mọ́, kò ń ṣe Gani Adams pẹ̀lú OPC ló dá ń dún mọ́. Àwọn tó ń pariwo Gani Adams pẹ̀lú OPC, OPC, Gani Adams ní kọ́kọ́ ló ní OPC. Àwa ìyá ọmọ bó OPC ṣe bẹ̀rẹ̀, à ń ṣẹgbẹ́ Gani Adams. Ìgbà tó OPC bẹ̀rẹ̀, àjọ bẹ̀rẹ̀ ni bí ọmọ ẹgbẹ́. Ìgbà tó take over, tó lu ẹ̀dá Fáṣẹ̀hùn, Dr. Fáṣẹ̀hùn lágara, torí pé èèyàn gbẹ́kẹ̀lé, ó finú tán, tó pín OPC sí méjì, tí bàbá yẹn dẹ̀ fara mọ́ pé kọ́rọ̀ Yorùbá iṣẹ́ máa mẹ́hẹ̀ẹ́, kọ́rọ̀ Yorùbá iṣẹ́ máa mẹ́hẹ̀ẹ́. Ojú wa ni. Ìgbà tí Yorùbá Hausa àbí Fúlàní Hausa crisis ṣẹlẹ̀ l'Ékòó ní 2002 bí two thousand and kìíní, ojú wa ni, ojú gbogbo wa ni. Gbogbo role tó OPC play àtàwọn tó ń ṣe OPC, gbogbo ọmọ Yorùbá ló dìde, kó ṣe OPC nìkan. Ojú àwa nígbà we were key players in the security of Lagos. Babajide Sanwo-Olu, you need to wake up. Your state is more vulnerable. If you don't know, Lagos State is more vulnerable. Àwọn Haúsá yẹn, àwọn Haúsá Fúlàní yẹn wà káàkiri láàrin ìgboro Èkó tó ń pọ̀ gan-an. Lágége, ní ìlú Ìdí Àràbà, ní Ọbalẹ́ndé ni, ní Ajégúnlẹ̀ ni, Màálù Road ni, Táíwò nǹkan kan ní Olódì ni, káàkiri káàkiri káàkiri, Alábàràgó ni, Ìyànàbà, àbí mélòó mélòó lẹ fẹ́ kà lẹ́yìn Adépèlé l'Ékòó? Tẹ máa rò wípé Èkó safe. Ọlọ́pàá mélòó ló wà bẹ́ẹ̀ tẹ́ kò fi safe? Ìgbà tó ṣẹlẹ̀ ní 2022 or 2003, apá ọ̀ka. Don't deceive yourself. Lagos is highly vulnerable. Gbogbo security tó wà nínú ilé kọ̀ọ̀kan l'Ékòó, àwọn ni. Onírìṣà, ẹ má jẹ́ orí ẹ̀yin o. Aláké, ẹ̀ràn Olówù lọ. Ìpàdé tó ń bọ̀, ẹ lọ fúnra yín o. Àwùjalẹ̀, Akárìgbò, gbogbo yẹn dìde. Bá tẹ mọ̀ pé Àwùjalẹ̀ ti dàgbà, àgbà ti dé, ẹ̀ràn àwọn èèyàn tó pọ̀ lọ sípàdé yẹn. Déjì of Àkúrẹ́, ẹ ṣé gan. Ṣòun Ògbómọ̀ṣọ́, ẹ dìde. Ọba Oǹdó, ẹ dìde. Káàkiri káàkiri, Olúbàdàn of Ìbàdàn, gbogbo yín. Eléyìí ò ṣe pé apá mi ka, àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò ń ṣọ̀rọ̀ tẹ́ máa filẹ̀ fún èèyàn kan fún ẹ. Gani Adams wà ń bẹ̀, kò sí ń bẹ̀ o. Ìgbà tí gbogbo yín bá dìde, Sunday Adéyẹmọ Ìgbòho wà ń bẹ̀, kò sí ń bẹ̀ o. Ìgbà tí gbogbo yín bá dìde, tẹ́ bá fi wọ́n lọ́kàn balẹ̀ pé ó yá, ẹ dìde, àwa lẹ́yìn yín, ìgbà yẹn nìrìnàjò yìí ṣe é rìn. Ìgbà yẹn nìrìnàjò yìí ṣe é rìn. Adamu, Gani Adamu Adams ó sọ báyìí nínú conference yẹn, Sunday sọ báyìí nínú conference yẹn, gbogbo yẹn preliminary ni, preliminary discussions. Action plan, how is it going to be? The president, commander-in-chief of the armed forces, this is a national call, the Yoruba national call. We know you cannot come out and say this, but this is the time the Yoruba should not be invaded by outsiders. This problem started when Buhari said people without visa can come into Nigeria. And when they get into Nigeria, they can acquire visa. The gate was opened for foreigners, Fulani foreigners, to invade our country. And this is the result we are seeing. Àwọn ọmọ school, ọmọ primary school, wọ́n kó wọn. Wọ́n kó wọn ní Kaduna, ojú gbogbo wa ló ṣe. Àárín Kaduna ṣe state tó wà létí border o. 287 wọ́n load wọn bám. Ọlọ́pàá wa, ìjọba ẹ̀, sójà wa, gbogbo wọn wà Kaduna. Kaduna ní defence center Nàìjíríà o. Wọ́n kó gbogbo wọn lọ. So ẹ̀yin lọ́ba lọ́ba wa, ẹ bá rò pé wọ́n kó sójà 100 wá sékìtì, ìjọba máa kó wọn wá. Ẹ mọ̀rú sójà tó kó wá o, bóyá lára 5,000 Buhari, àwọn Boko Haramist tó convert sí our various forces, ara wọn lọ kó wá. Ẹ mọ̀ o, ikú pani lọ kó wá tì yín o, ikú pani. Ẹ̀yin Yorùbá, ẹ dúró dédé. Onírìṣà kò ní rẹ̀ yín o. Gbogbo ọmọ Yorùbá ti wà lẹ́yìn yín nísìnyí o. Gbogbo ọmọ Yorùbá wà lẹ́yìn yín. Ẹ dúró gírí, ẹ dìde kí ẹ wá lead wa. Mi ò lè wá kó oúnjẹ ogun lé bàbá ẹ o. Abẹ́ ẹ máa dúró síbẹ̀ kí Fúlàní tí wàá gbàbẹ̀ kan sọ Ọọ̀ni of Ifẹ̀ di Emir of Ifẹ̀. God forbid bad thing. Olú Ìwó tó ń wí kọ́tọ́kọ́tọ́ lẹ́nu, emir lòun, tí ibẹ̀ ò bá ṣe tó bá ṣe ẹ gbadé lórí ẹ̀kẹ́gbẹ́ ọmọ Yorùbá gidi, Ìwó bímọ gidi, ọlọ́run ọmọ tó níláárí ju wípé ẹ máa lọ gba oníbọ̀dé láàyè. Èyí tá Àfọ̀njá ṣe lọ́jọ́ kìíní àná tó dalẹ̀ tó gbọ́ Ìlọrin lọ. Álímì tó pè mọ́ra àwọn ọlọ́pàá o, tí Olú Ìwó of Ìwó ò bá mọ̀ torí pé ó lọ fẹ́ ọmọ Fúlàní, ikú tó máa pa lọ gbé sí lábẹ́ yẹn. Ẹ̀yin ọba wa, ẹ má gbàgbàkúgbà láyé o. Onírìṣà, agbára ilẹ̀ Oòduà wà lọ́wọ́ ẹ, lọ́wọ́ yín pẹ̀lú àwọn olórí lọ́ba lọ́ba lọ́ba. Ẹ̀yin ṣàkóṣàkó lọ́ba lọ́ba, ẹ mọ́ra yín, ẹ mọ́ra yín. Lẹ́yìn eléyìí, kí ìpàdé máa lọ léra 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 léra. Abẹ̀yìn ẹ̀yin lọ́ba lọ́ba wa, ẹ má filẹ̀ Yorùbá lẹ̀, ẹ má filẹ̀ Yorùbá lẹ̀. Ta lẹ fẹ́ bẹ̀rù? Ọdún 8 Buhari, màhúrú màhúrú ló fi ń dún mọ́ wa nílẹ̀ Yorùbá. Wọ́n ti border wa láti bí ọdún 5 sí, wọ́n ṣí border wa ṣíṣí nílẹ̀ Haúsá ní north. Wọ́n ń kẹ́rù jáde, wọ́n ń kó wọlé, wọ́n ń kẹ́rù jáde, wọ́n ń kó wọlé. Wọ́n rò pé ebi máa pa wá kú. Wọ́n tún lọ dènà ní Jẹ́bà kọ́ má kó oúnjẹ wá sílẹ̀ Yorùbá. Wọ́n lọ ń pa àwọn èèyàn wa lóko, kọ́ má lè roko, kọ́ má lè rodò. Àwọn tó ṣe nǹkan ọ̀gbìn, wọ́n lọ fẹ́ràn jẹ́. Tó bá yẹ, wọ́n á gé wọn lápá, wọ́n á yìnbọn tì wọ́n. Ẹ̀ ń dákẹ́, ìjọba ọ̀sán kankan. Ìgbòho ò gbàyàn lásán létí létí. Ìgbòho ti bẹ̀rẹ̀ crusade ẹ̀, kò pààyàn. Wọ́n Wọ́n ò lùyàn lásán débi kí wọ́n máa pààyàn. Wọ́n ń lé kiri. Àwọn kẹ́ ń pààyàn lójoojúmọ́. Onírìṣà, abẹ̀yìn, arọ̀yìn. Sunday Igboho ti sọ wípé ó ti suggest, ó ní ẹ pé gbogbo wa jọ, ẹ kó wa jọ, kò lóun fẹ́ ṣe olórí, ẹlẹ́mẹ́ni tó bá máa ṣe olórí káwọn tẹ̀lé, káwọn kọ́ wọnú gbogbo oko wa, kọ́ lé àwọn ajínigbé kúrò nínú oko wọn. Ní kọ́ lé Fúlàní kúrò nílẹ̀ Yorùbá. Wọn ní àwọn ajínigbé, agbénipa, adónilóbìnrin, àfipábánilòpọ̀, apanilọ́mọ, kọ́ lé wọn kúrò nínú oko wa. Tọ́ ọ bá ti kúrò lóko, àwọn tó ń ṣoko aṣoko. Ah, ó mú arántí olóyè yẹn tó pa ní Ìgàngán, tó gba more than 3,000 síṣẹ́, wọ́n pa wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́. Báwo lẹ ṣe fẹ́ kí ilẹ̀ Yorùbá ní lọ síwájú industrially? How do we grow industrially when we are being attacked every day, every minute? How could investors come? How could investors come? We are calling on all the governors in Yoruba land to come together, to be up and doing. Let them come together and take a decision. They should not wait until when we are invaded. We have seen enough problems. We have seen and witnessed enough problems. They should cooperate with the Obas. At that summit, one is disappointed that our governors, your primary assignment is protection of the people. And they call a summit for security. All of you, all of you governors refuse to attend. We could understand Sanwo-Olu. Coincidentally, that was the day the Red Line was being launched in Lagos. So and the president too had to be in Lagos because on that program, the president was supposed to be the special guest of honor, that he was in Lagos to launch the Red Line. The Governor Abiodun was in Lagos. Ekiti governor was in Lagos. Where is Makinde? Where is Adeleke, Osun State governor, the host governor? He sent his deputy. Why? Why? 4 years will be over. 8 years will be over. You will become citizens. Ọba tó pa l'Ékìtì yẹn, one of them was a major general. One of them was a major general. You people should think and have a rethink of what you do. You are a governor today, you never be a governor forever. When you become an ex-governor, your security will reduce. And even with your security, you can never determine what could happen. Ìgbà tó ká wọn mọ́ ṣọ́ọ̀ṣì ní Ọ̀wọ̀, wọn ò determine àwọn wo ló wà nínú ṣọ́ọ̀ṣì lọ́wọ́ o. Ẹ mọ iye tó pa ń bẹ̀. Tí governor bá wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n á pa á. Why are you people not thinking? Why are you not reasoning? What's your problem? Why should you allow the office to becloud your sense of reasoning? The Yorubas are not happy with your actions. You need to be more positive. Our governors need to be more positive. May God bless the Yoruba land. May God bless our traditional rulers. God bless you, Onirisha. Thank you all. God bless.